Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Ọlọ́run ní jẹ́ kí ó bàjẹ́ fún yín. Ọlọ́run ní jẹ́ ká sìnrìn o, àní bọ́wọ́ o.
Àmín.
Àwa tá a wà lókè òkun, Ọlọ́run jẹ́ ká kéré òkun délé.
Àmín.
Àwa tá a dẹ̀ wà nílẹ̀ Yorùbá náà, Ọlọ́run ní jẹ́ á sìnrìn. Àmọ̀ mọ̀ sí o, àmọ̀ lọ́ọ̀rẹ́, àmọ̀ bọ̀ọ̀rẹ́ o, àní parẹ́ tọmọtọmọ o. Àgbáríkà tó lọ́jọ́ yìí.
Ẹ bá mi sọ̀rọ̀ kan ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbaniláwo ni, ní gbogbo ògbóònà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wà, ẹ̀ ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan.
Ee, kábíyèsí.
Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ ṣèrànlọ́wọ́ bọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wanted tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mbẹ̀. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra ló kọ́ lọ́tọ́ lẹ́mìí mi lọ́dọ̀, màá lọ síbẹ̀, màá dẹ̀ lọ ṣe gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Ṣùgbọ́n Wọ́n gbé wanted yẹn kúrò lórí mi, kán wá wò mí wò pé wọ́n dán mi wò, á rí i pé rere lolúwa. Àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó pé tó bá tí mo dìde làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá a dẹ̀ jọ lọ, tá a dẹ̀ lọ rí, tá a bọ̀ rí, tá a láfi ọ̀rẹ́ wà ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ehoro òsín lé. Ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ àyẹn. Àbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan làwọn láyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sọ́jà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS mẹ́. Àbà.
Fúlàní ti pólísì méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yóò kọ́ là ń sọ pa wọn. Àwọn Fúlàní tí ẹ wo èmi tó ti gbé, tó ti padà nínú Kwara, Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ kẹta àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀, tá à ń pera wa lákọni, tá à ń pé alèsè balẹ̀ sáwó báyìí, kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yẹn bí mo ṣe yẹn tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bùrọ̀ ti dé Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nìkankan ó pè yín tẹ́ fi lọ.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wanted lórí.
Ẹni tẹ́ bá ẹ ṣe Ẹni bá ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín un, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí nǹkan kan.
ìjọba kankan. Lọ bẹ̀, bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkó òun lu yẹn, ń ti débẹ̀. Mi ní dúró ìjọba kankan, ń débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni?
Pẹ̀lú yìí tí mo sọ yìí gan, àwọn ọmọ tó já àwọn ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn ọmọ lẹ́yìn mi tí mo mọ̀ wọ́n free, wọ́n ti débẹ̀ báyìí.
Ah,
Lẹ́yìn wà táwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Bọ̀ táwọn bá fọwọ́sowọ́pọ̀, wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi.
Wanted. Wanted.
Èmi tí mo jábúrò wọn gan kàn wọ́n là ń bẹ̀. Gbogbo ayé ọ̀dẹ̀ rí pé mo ti débẹ̀. Èmi ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sá yọ wanted kúrò lórí mi, kọ́wọ́ bóyá ń lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gun bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Ẹ̀ kìí ṣe ọ̀dọ́ yìí mò ń gbà wálé. Ọlá oore ọ̀fẹ́ lọ́hùn àti oore ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mò ń bọ̀. Kìí ṣe ìlú yìí mò ń gbà wọlé o. Tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀. Ṣùgbọ́n la pé wọ́n ti ṣe, mo ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n ṣe case mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ì ṣẹ̀, mi ì ṣe nǹkan kan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ah, ọmọ wa ní Buhari ò lè mọ dọmọ wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀kẹ́ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe case ní Bẹ̀nẹ̀, ṣé kó ṣe case méjì ni? Nígbà tẹ́ ní kò wọ́n tuntun mú nísìn, kí lòun fẹ́ mú fún? Ó ti ṣe case ní Bẹ̀nẹ̀, wọ́n dẹ̀ free ẹ̀ ń bẹ̀ wọ́n ní ọ̀sẹ̀. Èmi sì kọ́ ní Buhari tí mò ń wá kiri. Ṣé ká tó wá sọ pé kí wọ́n tó tún mú Nàìjíríà, kó tún tún case míì ṣe ni? But sẹ́mọ̀ bàbá yẹn nìkan kò yé mi sá, ọyọ Ọlọ́run. So àwọn bàbá wa, mo tẹ̀ ti lọ bá bàbá mi Olúbàdàn. Ẹ̀yin náà sáwọn pé bàbá mi ló yé mi àtẹ̀yìn àtọ́lọ́, ó sì yé bàbá mi.
Bàbá mi ní kí n fún un lásìkò díẹ̀ fún wọn yẹn ju ẹ̀ tó. Kò jù bẹ́ẹ̀ lọ. Èmi fi ń dá gbogbo àwọn tí ń pè mí àtàwọn ọmọ Kwara tí wọ́n rò pé bóyá mi ìfẹ́ bá wọn dá sí lójú pé tíjọba bá yọ wanted lórí mi lénìí, èmi ò dóde ìjọba yìí ndẹ́dà ti gbàṣẹ lọ́wọ́ ẹnìkankan, màá kàn wọ́n lára ń Kwara yẹn. Bẹ́ẹ̀ mo sọ.
Wanted gbígbélé lórí yìí, akùdé wo ni ó lè máa fà pé wọ́n gbé wanted lé mi lórí o? Kí ni ìdààmú tó wà lórí wanted bí wọ́n kàn fẹnu kéde ẹ̀ náà ni?
Wọn fẹnu kéde ẹ, wọ́n fi mí sórí system, mi lè gba pálí Nàìjíríà bí mo ṣe wà yìí. Gbogbo àkáǹtì mi wà ní títì pa, mi lè wọ báǹkì kankan, mi lè ṣe nǹkankan. Malami, ìjọba Buhari block gbogbo nǹkan mi pátápátá, àtàkáǹtì mi ní o, mi lè ṣe passport, mi lè ṣe nǹkankan. Ẹ bọ́ níròyìn nìyẹn bí àwọn immigration ẹ fún wọn lórúkọ mi, Adéyẹmọ Sunday Adéníyẹ fún wọn, wọ́n sọ pé kò lè ṣe nǹkankan, pé wanted wà lórí orúkọ ẹ̀.
Ẹ̀yin ò lè díẹ̀ lóòótọ́ o. Bó wàá ní Sunday Igboho ṣe ń àti lọ àti bọ̀, bí bó ní gbogbo ẹ̀ ṣe wá ń kọ́ mọ́tò pẹ̀lú gbogbo àkáǹtì ńláńlá tí ẹ gbẹ́sẹ̀ lé, níbo lẹ ti ń rówó ṣèjọba, bó lẹ ti ń rówó?
Mi ò níjọba kankan tí mo ti ju pé oore ọ̀fẹ́ Ọlọ́run àtàwọn àtìlẹ́yìn àwọn èèyàn tó fẹ́ràn mi.
Tẹ́fí kẹ́gbẹ́jọ mọ̀ ń sọ ohun táwọn ẹgbẹ́ yín.
Ìfẹ́ ni àwọn tó ń tẹ̀lé mi kiri tẹ́ ń wo yẹn, gbogbo èrò tẹ́ ń wo yẹn, ìfẹ́ ni, kì í ṣe pé mo ló kankan. Owó wo ni mo ní tí mo fẹ́ fáwọn yẹn? Ẹ wo èrò yẹn, èló ni mo ní tí mo fẹ́ fún wọn? Ìfẹ́ lásán, ìfẹ́ lásán pa nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èló ni mo ní tí mo fẹ́ fún wọn? Ìfẹ́ ni, ìfẹ́ ni wọ́n fi ń tẹ̀lé mi káàkiri. Mi lówó tí mo lè fún wọn.
Ọ̀dà kápẹ́ Kápọ́dọ̀ ládì ìsìn ọba ní ọ̀dà o, ayọ̀ wanted kú nù ọkọ̀ rẹ̀.
Lówó kankan. Bàbá mi, Kò lè tó wákàtí kan tí ń fi, kò lè tó wákàtí kan tí ń fi dé Kwara.
Gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe. Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba ó fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mọ́tò?
Bàbá, tá a bá dé Kwara, láì tiẹ̀ tí ìdébẹ̀ tí n bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé ń lọ Kwara báyìí, gbà tó bá fi tó wákàtí bíi 5, ẹ rí Fúlàní jókòó nùgbò yẹn. Ẹ ní ọmọ rẹ tó wọ́n sọ pé Fúlàní fèlú lẹ̀, kì í ṣe gbéraga. Àbà ọdẹ tó lo ogun tó nígbà tó ń dógun, ẹ̀yin bàbá ní ó lóun pa kúkúrú pa gígùn, ó sì dénú ilé ọmọ máa di mẹ́fà ọ̀tẹ̀ pa parapara bójú tó tógun ó tó ti lé asáàrí ti Bàràpá, gbogbo ará Bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Sẹ́ríkì Sálù tí mo dẹ̀ lé ń Bàràpá, òun náà lọ́lọ́ jẹ balógun wọn ní Kwara yẹn. Ìgbà tí mo lé ńgbà yẹn, Kwara lọ́lọ́ jókòó sí, tí gbogbo àwọn mínísítà lọ ń kí, àwọn èèyàn ńláńlá Nàìjíríà lọ ń kí ní Kwara yẹn, tó lọ jókòó síbẹ̀.
Ẹ tí ẹ já gbẹ̀yùn ẹgbẹ́ kan náà, ẹ mọ́ tó já kọwọ́ bọ̀ nǹkan míì kọ́ ẹ ibi.
Ó yẹ kí wọ́n fàyè gbà ń bẹ̀ rárá, ó yẹ kí wọ́n sọ pé kọ́mọ̀ dúró ni.
Àwọn
Ọlá pétọ̀ ìlú bẹ̀ náà, Fúlàní náà ló ń níbẹ̀.
Àwọn ọmọ ń pa gbogbo eléyùn, èyí tí ẹ já sọ ni pé àwa náà bá ń bẹ̀ jọba o, kí wọ́n yọ wanted kúrò lórí ọkọ̀ yín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, mo dúpẹ́, mo dúpẹ́.
Ọlọ́run ó sì bá wa ṣe ká fọkàn balẹ̀ pé bí wanted ń bá ti kú o, gbogbo nǹkan ọkọ̀ mọ́tò.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ọ̀dà.
Ẹ ṣé sà, mo dúpẹ́ sà.